Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ Abdulrahman tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin, ọ̀rọ̀ náà ti bẹ́yìn yọ o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lónìí olónìí, wọ́n ti gbé Abdulrahman lọ sí ilé ẹjọ́. Kò wá ń ṣe òun nìkan náà gbé lọ sílé ẹjọ́ lónìí, àtòun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ mẹ́rin míì, àwọn mẹ́rin papọ̀ ní wọ́n kó wọn lọ sílé ẹjọ́, wọ́n wá jẹ́ márùn-ún. Bá a dẹ̀ tún ṣe wá gbọ́ lónìí, a tún gbọ́ wípé wọ́n ní orí Afusa ọmọ tó pa wọ́n ló ti tà sí ìlú Ìlọrin, ló ta orí ẹ̀ sí, ṣùgbọ́n àwọn ẹ̀yà ara míì ó tà wọ́n sí ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ yìí à ń pè lóòwẹ̀, ó mà ń lárónù. Wọ́n wá ní ọgbọ́n kan wà tí Abdulrahman máa ń dá. Ọgbọ́n tó máa ń dá tó bá ti fẹ́ ṣe ọṣẹ́ yìí, ẹ máa gbọ́nu fídíò yìí. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ díẹ̀ náà. Wọ́n ní tí Abdulrahman bá ti fẹ́, ìjọ tó bá ti fẹ́ pa obìnrin kan, tó bá ti fẹ́ pa ọmọ kan, according to nǹkan tá a gbọ́ o, wọ́n ní lọ́sàn-án ọjọ́ yẹn, Abdulrahman á kọ́kọ́ mú ẹran kan, á pa ẹran kan ní ojú táyé. Tó bá ti wá pa ẹran yẹn tó ń kọ́ àgbèwọlé, tó bá fi máa di ọwọ́ déédéé lọ́wọ́ ìrọ̀lẹ́ mọ́ wa lẹ́, tó bá bẹ̀ sí ní ń gé nǹkan táwọn aráalé ń gbọ́, tó ń ṣe pa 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 pa, tó ń gé nǹkan, gbogbo ohun tọkàn wọn máa rò ní wípé ewúrẹ́ àbí ẹran tó pa lọ́sàn-án òun ló ń gé tà, òun ló ń gé lóru, àbí òun ló ń gé lọ́wọ́ alẹ́, torí alalẹ́ ló fi máa ń ṣiṣẹ́ yìí. Ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀ o. Ẹ farabalẹ̀, ẹ wá lọ gbọ́ pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ lẹ́nu àáfàá Hamid, torí àwọn ó ṣojú wọn, àwọn lọ sí ilé ẹjọ́ lónìí àtàwọn míì tí màá fi fídíò mi tó ti lọ sílé ẹjọ́ màá fi hàn yín. Ọ̀rọ̀ tóun fúnra ẹ̀ sọnù fídíò yẹn màá jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ ká lọ farabalẹ̀ kẹ́ wá lọ wo bó ṣe.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Update ní lórí ọ̀rọ̀ Abdulrahman Alápàtà, Abdulrahman Alápàtà èèyàn nílùú Ìlọrin. Update lórí ẹ̀, torí pé Abdulrahman ó ti appear ní kóòtù lénìí. Mo dẹ̀ receive oríṣiríṣi calls wípé ṣé wọ́n ti dájọ́ rẹ̀ ni, ṣé wọ́n ti sígbà ni, àwọn mẹ́rin làwọn rí pẹ̀lú ẹ̀. Àwọn ó wá ń sọ fún ẹni tí ó pè mí pé Abdulrahman wọn àti ìdájọ́ rẹ̀, first hearing ni. Ẹ mọ̀ pé nínú òfin, ẹni tí wọ́n bá arrest, ó pẹ́ jù lọ́dọ̀ àwọn ọlọ́pàá kò gbọ́dọ̀ lò ju ọjọ́ 3 lọ, 3 days táwọn ọlọ́pàá bá arrest èèyàn, most especially tó bá jẹ́ criminal case. Láàrin ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, wọ́n gbọ́dọ̀ gbé yàn lọ kóòtù. Kóòtù ló máa wá ní kán lọ fi èèyàn pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n tó bá wù ú. Àtọ́gbà ẹ̀wọ̀n yẹn ni ó ti wá máa jẹ́ ẹjọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n àti establish case yẹn gangan sánsan. Wọ́n àti establish case yẹn gangan. Wọ́n kọ́kọ́ lọ fún wọn pamọ́ ná, so that a lè máa gba ọgbà ẹ̀wọ̀n yẹn wá jẹ́ ẹjọ́. Ọkọ̀ọ̀kọ̀ jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kí n tó wọnú ọ̀rọ̀ Abdulrahman gangan, kí n tó wọnú ọ̀rọ̀ Abdulrahman, ó ní pé mo upload fídíò kan láàárọ̀ léè tí àwọn tó jẹ́ fídíò pásítọ̀ tó náà pààyàn, ṣùgbọ́n títí pásítọ̀ yẹn kì í ṣe tèní, kì í sì ṣe pé kì í ṣe old video ní lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe pé mo upload fídíò yẹn láti fi tàbùkù àwọn Kírísítẹ́nì o. Nínú ọ̀rọ̀ tí mo sọ níjọ́ tí mo kọ́kọ́ ṣe program Abdulrahman, ọ̀rọ̀ tí mo sọ náà ni pé àwọn tí ń pààyàn yìí, tí wọ́n ń fi lo ẹ̀yà ara èèyàn jù, àwọn tí ń lo ẹ̀yà ara èèyàn jù, mo sọ níbẹ̀ pé mùsùlùmí àti Kírísítẹ́nì ni. Àwọn babaláwo, àwọn oníṣẹ̀ṣe, wọn à lo páàtì èèyàn tó mùsùlùmí àti Kírísítẹ́nì. Bí mo ṣe sọ́njọ́ yẹn nìyẹn. So nígbà tí mo wá padà rí fídíò pásítọ̀ yẹn last year, bóyá bíi January, February ní last year ní pásítọ̀ yẹn ni wọ́n mú pásítọ̀ yẹn ní Ìbàdàn.
Ìgbà tí mo wá padà rí fídíò pásítọ̀ yẹn láti lè fi ṣe ẹ̀rí ọ̀rọ̀ ohun tí mo sọ yẹn pé níbi àwọn tí ń lo ẹ̀yà ara èèyàn jù láti fi ṣe ritual, láti fi ṣoògùn lẹ́nìí tílẹ̀ mọ́ yìí o, torí pé a ti wà ní ìrọ̀lẹ́ ayé already, a ti wà ní ìrọ̀lẹ́ ayé already. Lẹ́nìí tílẹ̀ mọ́ yìí, ẹni tí ń lo ẹ̀yà ara èèyàn jù, tá a bá ti mú àwọn tí wọ́n jẹ́ àáfàá, tá a bá ti mú wọn tán, ìgbà ń ló tó kan àwọn pastors. Àwọn àáfàá ní number one o, kí àwọn pastor kan number one o, because torí táwọn pastor yẹn gan ń ṣe, ọ̀dọ̀ àwọn àáfàá náà ti ń ṣe. Táwọn bá sí lọ́dọ̀ àáfàá, wọn á máa sì mí lọ́dọ̀ babaláwo. Pastor tẹ bá rí tí ọba ló fẹ́ ṣe ritual, ọ̀tọ̀ àáfàá kan lọ ní tàbí kó tọ̀ babaláwo kan lọ. Ṣùgbọ́n eléyìí tó common jù ni pé kó jẹ́ látọ̀dọ̀ àáfàá náà ni ó ti rí àṣírí tó fẹ́ rì mọ́ chọ́ọ̀chì ẹ̀. So ló jẹ́ sọ pé lẹ́yìn àwọn tí ń lo ní Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tá a wà yìí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá tá a wà yìí, àwọn tí ń lo ẹ̀yà ara èèyàn jù, number one, àáfàá ni. Number two làwọn pastors. Ìgbà yẹn látò wá sọ pé àwọn babaláwo náà máa ń lò, àwọn babaláwo náà máa ń lò, kì í ṣe pọ́n yìí lò láwọn babaláwo kọ̀ọ̀kan, torí pé kò síbi tí ò sí kàńdá, kò síbi tí ò sí. Tá a bá ti rí original, a máa rí duplicate. Ibi tá a bá ti rí original nǹkan, a máa rí duplicate, a máa rí fake ẹ̀. Àwọn àfáà gidi ń bẹ, àwọn èèyàn gidi ń bẹ, àwọn pásítọ̀ gidi ń bẹ, àwọn babaláwo gidi ń bẹ. Inú mi dùn, babaláwo kan ṣe program tí mo wo program babaláwo yẹn lénìí. Babaláwo yẹn ó sọ̀rọ̀ tó make sense gan. Ó ní bá a ṣe sọ pé gbogbo nǹkan le tó yìí, ó wọ́ọ̀sì tó yìí, àwọn tán já àwọn ẹni eré gidi, wọ́n sì ń bẹ nínú àfa. Àwọn tán já àwọn ẹni eré gidi, wọ́n ń bẹ nínú pastors. Àwọn tán já àwọn ẹni eré gidi, wọ́n ń bẹ nínú herbalist, tán jẹ́ babaláwo tòótọ́, tí wọ́n ń lo kíni Ifá sọ ní tòótọ́, tí wọ́n ń lo àwọn àfáà gidi, tí wọ́n ń lo kíni Àlùkùránì sọ ní tòótọ́, àwọn pásítọ̀ gidi tí wọ́n ń lo kíni Báíbù sọ ní tòótọ́, wọ́n ń bẹ o. Ṣùgbọ́n àwọn kàńdá tó ń lo ẹ̀yà ara èèyàn jù nínú mùsùlùmí lọ́jọ́ ń lọ mú fídíò pásítọ̀ yẹn wá. Kódà tí bá rí fídíò babaláwo náà, ibi tó ti mọ̀ babaláwo náà máa upload ẹ̀, à á lè rí i pé kì í sáàfáà nìkan ní lo ẹ̀yà ara èèyàn, kì í ṣe pásítọ̀ nìkan ní lò, kì í dẹ̀ ṣe babaláwo nìkan ní lò. Láàrin ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ti ń lo ẹ̀yà ara èèyàn, láwọn tí wọ́n jẹ́ àwọn kàńdánù rẹ̀ sí, àwọn ẹni ibi tí wọ́n fi ẹ̀sìn yẹn bojú. Ṣùgbọ́n ibi tó ti wọ́pọ̀ jù òun náà ní láàrin àwọn alálàáfà. Kọ́lọ́run ọba kó dákun kó ṣàánú. So kì í ṣe pé láti fi tàbùkù Kírísítẹ́nì o, torí pé mo jẹ́ láwọn Kírísítẹ́nì kan tó ti wò pé ah ẹ ọwọ́, torí pé wọ́n rí pé wọ́n mú mùsùlùmí, tó ti ń comment àwọn comment kan. Kì í ṣe láti fi tàbùkù comment, láti fi tàbùkù Kírísítẹ́nì, ṣùgbọ́n láti lè fi ìdí òdodo múlẹ̀ pé n tí ń ṣẹlẹ̀ yìí kì í ṣe láàrin mùsùlùmí nìkan ló ti ń ṣẹlẹ̀, kì í dẹ̀ ṣe láàrin Kírísítẹ́nì nìkan, bẹ́ẹ̀ ni kì í ṣe láàrin oníṣẹ̀ṣe nìkan. Kí Ọlọ́run bá kó ṣe dáadáa fún wa. Tọ́, back to my previous discussion explanation. Ó ní pé sẹ́ẹ̀rì Abdulrahman, according to investigation, torí pé ọ̀rọ̀ ti wà ní court, ó lójú tá a lè sọ, ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀, àwọn eléyìí tí a bá lè sọ tí ò sí ní court nínú ìwà tí ọmọ yẹn ti wù tó dẹ̀ tó ń lè help àwọn tí àwọn adájọ́, ó ní pé wọ́n jẹ́ kó yọ pé Abdulrahman tó bá fẹ́ tó bá ìjọ tó bá fẹ́ pààyàn, tó bá fẹ́ ṣe alápatà láti pààyàn, nǹkan ló máa ń ṣe ni pé yóò kọ́kọ́ pa ẹran lọ́sàn-án. Àbẹ́ ẹ̀ understand? Wọ́n ní Abrahamu máa kọ́kọ́, yóò kọ́kọ́ pa ẹran gidi, yóò pa ewúrẹ́ lọ́sàn-án, yóò sun, yóò wá gbé wọlé. Ewúrẹ́ tó bá pa yẹn, nígbà tó bá ṣe iṣẹ́ ẹbí rẹ̀ ní òru, tó bẹ̀rẹ̀ sí ní gé nǹkan pàápàá pàápàá, àwọn aráalé máa ṣe bí bóyá ewúrẹ́ tí ó pa lọ́sàn-án pé iní ń gé. Ẹ wo techniques, ẹ wo techniques. Ọkọ̀ọ̀kọ̀ máa àṣé ewúrẹ́ tí kọ́kọ́ ń pa lọ́sàn-án, Ó ń fi pípa ewúrẹ́ yẹn bojú. Ewúrẹ́ tó kọ́kọ́ ń pa lọ́sàn-án yẹn, tó bá ti pa ẹran lọ́sàn-án tó gbé wọlé, tó bá ti pa lọ́sàn-án, ó máa wá gbé wọlé, á sun, á ṣe everything, gbogbo ará àdúgbò máa rí pọ́ pẹran. So àwọn yẹn ò ní fura gbé báyà nǹkan kan mìíràn ní gé tó bá dòru. Wọn àti ẹni lọ́wọ́ ẹ̀ pé à nígbà ẹran tó pa lọ́sàn-án, bóyá tó wọ́n fẹ́ ṣe ẹran jẹ lóru, títí tí ó fi kun ẹni tí ń kun tán, ẹnì kan kò ní disturb ẹ̀, láì mọ̀ pé ọ̀tọ̀ lẹ́ran tí ń pa lọ́sàn-án, ọ̀tọ̀ lẹ́ran tí ń pa lóru. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń fapá ewúrẹ́ jiyàn. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó fi tan àgùntàn jẹ́ka. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń gun ẹran lọ́sàn-án, ó ń gun ọmọ ènìyàn lóru. Ó ń pa ẹran lọ́sàn-án, ó ń pa ènìyàn lóru. Lẹ́yìn tó jẹ́ pé àwọn ará àdúgbò wọn fura pé n tí ń kun lóru, èèyàn ní ń kun lóru. Ẹran tó pa lọ́sàn-án lójú àwọn èèyàn, ó ní wọ́n believe pé ó ń kun. Tó bá ti dọ̀wọ́ alẹ́ mòru, tí bá bẹ̀rẹ̀ sí ní gé nǹkan, ẹran ni wọ́n ṣe bí ń gé. Ẹ wo strategy, ẹ wo techniques tó fi ń ṣiṣẹ́ tí ń ṣe, ló fi já sí pé gbogbo ẹ̀yin àfáà wa, gbogbo ẹ̀yin àfáà wa, ẹ dákun, a fẹ́ rọ̀ yín ni. Níbi Mólídì, níbi wàlímọ̀ táwọn ọmọ kéwú táwọn náà wá millions, 1 million owó ọpẹ́ ni, ẹ jù yìí lọ, ẹ mà ṣe bínú. 500,000 owó ọpẹ́ ni. Lélẹ́yìí tí ń ṣẹlẹ̀, ẹ wo gbogbo bí Mólídì àwa àfáà lénìí. Gbogbo ẹ̀yin àfáà wa, atrocity yìí, wàhálà yìí, ó bẹ̀rẹ̀ láti bí pé àfàlù ìmọ̀mọ́ níbi mólúdì. Owó la ló ń fi ń tákà níbi mólúdì àwọn àfáà wa báyìí. Millions, àwọn èèyàn wà gbé Ghana must go, owó wá sójú agbo, wọ́n á rú. Ó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo mólídì o, but I will not mention, I will not mention. Bí mo ṣe ń sọ yìí, àwọn tá a jọ já àfáà, wọn á ti máa gbọ́ mi. Àwọn tá ń já àfáà wa náà, wọn á máa gbọ́ mi. Látijọ́, àwọn bàbá wa láwọn àfáà wa látijọ́, wọn á ní kó sọ, kó gbé ìmọ̀ kalẹ̀ ni. Kí ni tó fẹ́ bá wa sọ nínú mímọ̀ táwọn èèyàn máa ṣàǹfààní lára rẹ̀? Àwọn àfáà wa fàlù ìmọ̀ látijọ́ pé wá sójú agbo, wá sọ̀rọ̀ mímọ̀. Ẹni ó bá sọ̀rọ̀ mímọ̀ jùlọ ló máa gba yìí tó jùlọ látijọ́. Ṣùgbọ́n lénìí, wàláyì, tọ́rọ̀ rẹ bá ti ń pọ̀ lójú agbo, wọ́n á sọ pé kó kówó lé lórí ni, owó ní kò ná, náwó, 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 ẹjú ẹ ti ń pọ̀ jù, náwó, náwó, náwó. A máa pé ẹjù yìí lọ, ẹ má ṣe bínú. 1 million owó ọpẹ́ ni, 500,000 owó ọpẹ́ ni, 2 million owó ọpẹ́ ni. Owó yìí, ọmọ tí ò tó jẹ́ pé lẹ́yìn kọ́kọ́ ọmọ ní kéwú, kó ṣe wá sí, ó ná millions, millions, millions lójú agbo lọ́dọ̀ àfáà. Àfáà òdẹ lè pé ẹ̀yin àfáà wa, ẹ máa check àwa tájọ́ máa kéwú, ẹ máa check wa. Ẹ̀yin àfáà wa, ẹ máa check àwa tájọ́ máa kéwú pé níbo ló ti ń rówó, kí ni sọ́sí sọ̀fin kọ̀ ọ̀mú ẹ? Yàtọ̀ sí pé nǹkan ọmọ ní kéwú, iṣẹ́ wo ló ń ṣe? Kì í ṣe òṣì ọ̀rọ̀, kì í dẹ̀ sọ̀rọ̀ tí ọ̀dà ni káàfà ní ká sọ pé káàfà ní kò níṣẹ́ lọ́wọ́. Kò sí tó burú nínú kéèyàn ó jàfà kó tún ní business míì tí ó máa ṣe yàtọ̀ sí àfà. Kò sí tó burú bẹ́ẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀ kéèyàn jàfà kó tún ní business míì yàtọ̀ sí iṣẹ́ àfà tí ó máa ṣe, yàtọ̀ sí pé òǹkọ́ máa ń kéwú, kí ni iṣẹ́ míì tó ń ṣe? Ọmọ rẹ, ọmọ wa ò ṣàgbàfọ̀, ó ń kásọ wálé, ẹ rójú olè ẹ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa à ń commit atrocities lénìí látara pé lágbájá yìí, ọ̀rẹ́ mi yìí, ẹ wá dúró owó tó ná lójú agbo níbi mólídìí àfa wa, tó bá di next year, èmi náà fẹ́ ná tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á wá lọ bá àfa làgbájá, ẹ dákun, bó lẹ ṣe ṣe, èmi náà fẹ́ máa rọwọ́ yọ, ẹ dákun, ẹ̀mí mi náà mọ̀ náà. So lè fọtí lo sẹ́ màá lò so lè tẹ́rín èèyàn sí yẹn ni, ẹ já mi sí, èmi náà ṣe. Ntọ́fà nìyẹn o. N tó ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ àfa ọ̀dọ́ àfa lẹ́ni, Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́lẹ̀ omi láti ń kó lè kí ó báyìí lọ gbọ́ ọ́fíìsì nìyẹn. Ó ń lọ gbọ́ ọ́fíìsì. Àfáà tí ò níṣẹ́, tí ò lábọ̀ kọ̀ọ̀kan máa ń kéwú, kò ṣe wáàsí, kò ṣe kankan, ó lọ gbọ́ ọ́fíìsì. Kí ló fẹ́ fọ́ ọ́fíìsì ṣe? Ẹ lọ wo gbogbo àwọn ọ̀dọ́ àfáà lénìí, tọ́pọ̀lọpọ̀ bá ti kó lé kí ó báyìí, yọ lọ gba ọ́fíìsì, á lọ gba ọ́fíìsì. Kí ló fẹ́ máa tà ní ọ́fíìsì yẹn? Ṣé ata ló fẹ́ máa tà ń bẹ̀ ni? Epo ló fẹ́ máa tà ń bẹ̀ ni? Eku ló fẹ́ máa tà ń bẹ̀ ni? Ẹ wọ ọ́fíìsì tí Abrahamu ń gbà ń bẹ̀ tó ń gbà nísìn, kí ní tà ń bẹ̀? Ó ń ta ọmọ ẹran èèyàn bẹ̀. Ẹ wo ọ́fíìsì tí Abrahamu ń gbà, kí ní tà ń bẹ̀? Ó ń ta ẹran èèyàn bẹ̀. Kí ló dé? Kí ló bí tí fi ń ta ẹran èèyàn bẹ̀? Torí pé òun náà fẹ́ withstand àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn ṣẹ̀ríkù, àwọn súràkáwù rẹ̀, àwọn kọ̀líìgì ẹ̀ bọ́n ṣe ń náwó, ọ̀fẹ́ máa ná bẹ́ẹ̀. Mọ́ ṣe ń gun mọ́tò ńláńlá, òun náà fẹ́ máa gùn bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń lọ múlídì tí wọ́n ná owó mọ́ olórin lórí, tí wọ́n ná owó mọ́ àwọn olórin lórí ní mọ́lúd, òun náà fẹ́ máa ná bẹ́ẹ̀. Ó ṣiṣẹ́, ó ṣe ju pé òun kọ́ ọmọ ní kéwù lọ, ó ṣe ju pé òun ṣe wáàsí lọ. Àáfà ò gbọ́dọ̀ máa péré ẹ̀ lólówó. Àáfà ìfowó yan ṣe yànnà ìmọ̀ làáfà gbọ́dọ̀ fi ṣe yànnà, torí pé gbogbo ń tààfà bá ní wọ́n da fún un ni wọ́n fún un ni. Iṣẹ́ wo làáfà ń ṣe? Láfi ń sọ pé ká má dúró de kan fún wa mọ́. Àáfà ò gbọ́dọ̀ máa dúró de kan bùn mí ní nǹkan mọ́. Àáfà mi kò rí ájì lọ látara pé ó ń dúró de pé ó dìgbà tó bá tó fò ní ájì kó tó ṣe ájì. Àáfà mi ò rí lé kọ́dè ní látara pé ó ń dúró de pé káwọn èèyàn kọ́lé fóun kó tó lè dónílé lórí. Kí ló mú ọ tí wọ́n gan ò lè kọ́lé fúnra rẹ̀? Kí ló mú ọ tó lè rọra rẹ̀ lájì látara aṣẹ́ tó bá ń ṣe? Kò sí tó ní káàfó má níṣẹ́ lọ́wọ́. Àwa pọ̀ ọ̀dọ́ àfa àwa pọ̀ lénìí, àníṣẹ́ ọ̀pọ̀lọpọ̀. Iṣẹ́ kí lẹ́ ń ṣe? Iṣẹ́ àfáà ni, iṣẹ́ àfáà ni, iṣẹ́ àfáà. Òun ṣiṣẹ́ àfáà. Ẹni bá ń ṣiṣẹ́ àfáà, tó o bá ti ní sources of income, wàláì wàá parọ́. Tó o bá ti ní sources of income, wàá jalè. Tó o bá ti ní sources of income, wàá ṣe yahoo, wàá tẹ̀rín èèyàn, wàá jẹrin èèyàn, wàá fọtí lọ́sẹ̀, wàá dá àfọ ọlọ́tí, àfọ ológogoro, torí pé ìwọ náà wàá fẹ́ bẹ́gbẹ́ pé wàá fẹ́ withstand, wàá fẹ́ meet up pẹ̀lú àwọn colleague ẹ. Bí wọ́n ṣe ń náwó, ìwọ náà fẹ́ náwó bẹ́ẹ̀. Abdulrahman wá di ẹni tí ṣe kéne, ẹni tí kọ́kọ́ ń pẹran, yọ wá ó ń pẹran, ẹran ní ń pa lọ́sàn-án. Tó bá dòru, yọ wá bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn lóru. Kò sí tó ní orin kan ń bẹ, orin kan ń bẹ tó jẹ́ pé mistake ni o, a gbọ́dọ̀ kọ́rú orin mọ́ o. Orin kan ń bẹ tá a wá tá a máa ń kọ: yàrá náà yá ìláyìí má ṣe wá làáfà òsì nílé, ó ti bọ́lá wà níjù sílẹ̀, ó ti lọ sóko àròjẹ. Sáwọ̀ ọ̀dàkọ sáà dáko ṣé ẹ pé mistake lórí yẹn? Àwọn tí wọ́n jẹ́ ọ̀lẹ nínú àfáà, tó jẹ́ pé ọ̀nà burú míì ni wọ́n ti ń rówó, tí wọ́n ṣe nǹkan kan yàtọ̀ sí pé wọ́n ń ṣe, wọ́n ń fi ọwọ́, wọ́n ń fi ayé ní àwọn èèyàn lára, wọ́n ń gba ọ̀nà ẹ̀bùrú, wọ́n ń sẹ́bùrú ọ̀là láti kó ọ̀rọ̀ jọ. Àwọn ni wọ́n kun orin yẹn pé yàrá náà yá ìláyìí má ṣèmi làáfà òsì nílé, ó ti gbé kùrìyánì sílẹ̀, ó ti lọ sóko àròjẹ. Ẹ̀ẹ́dá sórí ibú bẹ́ẹ̀ níbi káàfó ní oko àròjẹ ni. Sórí ibú bẹ́ẹ̀ níbi káàfó ní oko àròjẹ. Nígbà tó bá kọ́ máa ń kéwú dé àyè kan, tó rí pé àwọn ọmọ jáde lè kéwú, àáfà lè lóko náà. Oko 1 acre táwà dáńjọ́ ní nígbà tá a lọ wú ẹ̀gẹ́ bẹ̀, tá a fi ẹ̀gẹ́ yẹn ṣe gàrí, ẹ̀ mọ yóò sùn tá a fi jẹ gàrí yẹn, kò ní yóò sùn tá a fi jẹ atàlàjì ń bẹ̀, àtúnṣe o mọ atàlàjì ń bẹ̀ ní ti almost ₦150,000 láta ìlàjì ẹ̀gẹ́, ìlàjì tó kù a fi ṣe gàrí. Ó ní yóò sùn tá a fi jẹ náà. Ó ní yóò sùn tá a kì í sórí ibú káàfó máa dáko, kì í ṣe orí ibú káàfó níṣẹ́ lọ́wọ́, kì í sórí ibú káàfó ní business kan apart from ìjáfa. Wàláì kì í sórí ibú. Abrahamu ó wá ń gẹ, ó ń gẹ fìlà kiri ayé, ó ń gẹ fìlà kiri àdúgbò, ó wá ń pẹran lọ́sàn-án, ó ń pààyàn lóru, látara pé kíni? Ó fẹ́ lo mọ́tò ìgbà, òun náà fẹ́ lo mọ́tò ìgbà. Ọlọ́pàá máa kó everybody o. Ọlọ́pàá máa kó everybody. Ọlọ́pàá máa kó everybody.
Tí Abrahamu bá bẹ̀rẹ̀ sí ní ka àwọn ènìyàn, wàláhì, kọ́lọ́ ọmọ mu wa, kódà kọ́ má jẹ́ Abrahamu mọ́. Live video ni mo ń ṣe yìí. Kò sí bàbá ńlá kó ẹni tán bí dáa tí ó lè sọ pé ah, àbá ti sọ̀rọ̀ yẹn o, ó ti gba ẹni èèyàn lọ́wọ́ mi rí o, àbí ọ̀dà tó bẹ́ẹ̀. Níbo lèmi àti ẹ ti pàdé? Ibo la ti jọ ń sọ̀rọ̀ pé àbá ti sọ̀rọ̀ yẹn o, mo ti fún ọ ní eegun orí èèyàn rí, mo ti fún ọ ní páàtì èèyàn rí. Irọ́ nípa o. Tán bá bí ọ̀dà bọ́ta, mi ń bá wọn lò rí, mi sì bá wọn, Ọlọ́run sì ní jẹ́ ń bá wọn lò. Àpadà sí ibú nìyẹn. Ẹ lè dénú ilé mi kẹ́ ẹ bá ọtí. Àwọn ọmọ ilé kéwòn mi rè, mi ràn ọtí rí, mi sì ra ọtí pamọ́ kí n wá gbé sábẹ́ aṣọ kí n gbénu lérí. Ẹ bá lè bá sinapu nù lé mi. Mi ń lè sùn tí mò ń bọ tá a sọ pé mo fẹ́ máa fi sinapu bọ èṣù. Káàfọ̀ wa mọ̀rí hàn tú kọ́ mọ̀rí tàdá tí ó fi hàn tú mọ́, kọ́ wá jẹ́ pé ẹ̀jẹ̀ yàn. Àwọn àbá bá débi pé wọ́n fi ẹ̀jẹ̀ yàn hàn tú, wọ́n á lo tàdá mọ́ ẹ̀jẹ̀ yàn, máa fi ẹ̀jẹ̀ yàn hàn tú. Wọn àfa bá débi pé wọ́n fi ẹ̀jẹ̀ yàn, wọ́n fi ń ṣe hàn tú, wọ́n fi hàn tú. Kíla kíla gbé kíla jù sínú ayé yìí náà, sínú ayé yìí náà. Gbogbo ẹ̀yin àfa wa tó jẹ́ pé ọmọ tí ọba tí ì máa rí owó mú wá síwájú yín kò tí ì di ọmọ alálùbáríkà, ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wa. Gbogbo ẹ̀yin àfa wa, torí pé ibi tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, ó ní níbi wíwọ́ṣìpù owó tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn àáfàá wa ń wọ́ṣìpù owó ju mímọ̀ lọ, àti fàlù owó. Àwọn àáfàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa ti fàlù owó ju, wọ́n ti fàlù owó ju mímọ̀ lọ. Ọmọ tó bá ń sọ ìmọ̀ nísìnyí, àárọ̀ bí ṣẹ̀dánù àní ó gbówó wá, gbówó wá. Ẹ wo tẹ bá ẹ wo bí Mólídì, gbogbo Mólídì káàkiri tàbí bí wàlímọ̀ káàkiri, ẹ rí millions. Àwọn máa ẹjù yìí lọ, ẹ má ṣe bínú, ẹjù yìí lọ, ẹ má ṣe bínú. 1 million owó ọpẹ́ ni, ẹjù yìí lọ. Wọ́n wá máa kà 2 million owó ọpẹ́ ni, 3 million owó. Wọ́n sì ná 5 million lójú agbo, 6 million lójú agbo, 10 million lójú agbo. Ọmọ kéwù ná 10 million lójú agbo. Ẹ dákun, tí ò ti da àwọn colleague ẹ̀, tí ò ti da àwọn sínú wàhálà? Àwọn tó ń jọ kéwù papọ̀, ó ti da àwọn náà wàhálà. Ọmọ tó ná 500,000, ó nìkan ná 500,000 lójú agbo lọ́dún àfa rẹ̀. Àwọn tó jọ kéwù lọ́dún àfa yẹn, ó ti dà wọ́n sínú wàhálà. Àwọn yẹn náà sa eré kàtà, wọ́n á sa eré bíi kí bàtà wọn já ni pé ah, lágbájá ni náwó báyìí, ibo ló ti bó ló ṣe ṣe, kí ló fi sójà wa náà ṣe? Ah, tó bá máa dẹ̀ mí, èmi náà gbọ́dọ̀ gbé mọ́tò wá o. Tó bá máa dẹ̀ mí, ah, mo gbọ́dọ̀ náwó ju lágbájá lọ. Ibi tí wàhálà ti ń dé nìyẹn o. Lẹ́ni tí ò ní sẹ́ kankan lọ́wọ́, lẹ́yìn kọ́kọ́ máa ń kéwú kó ṣe wáàsí. Ẹ dákan, níbo ló ti fẹ́ rówó tó fẹ́ ṣe competition? Níbo ló ti fẹ́ rówó? Àfi tó bá mú kan mọ́kan ló kù. Àfi tó bá mú kan mọ́kan ló kù. Abrahamu nìkan kọ́ o. Àwọn tí ń ta orí èèyàn pọ̀ nínú àwọn alálàbà, wàláì, àwọn tí ń ta páàtì èèyàn pọ̀ nínú ìjàfà, tó ń ta páàtì èèyàn pọ̀ gan o, wàláì, wọ́n pọ̀ gan o. Èmi ń sọ sẹ́ẹ̀, mo ní káwọn ọlọ́pàá kí wọ́n gba wárántì kan lọ́dọ̀ ọ̀gá wọn látòkè láti lè lọ mọ sáàtì ilé ọ̀pọ̀lọpọ̀ àfáà láì ní sọ fún wọn, láì ní sọ fún wọn. Ibòmíì wọ́n lè má bẹ̀rẹ̀ èèyàn bòmíì o, ṣùgbọ́n ọtí tán kò jáde nínú yàrá àfáà mi. Ẹ sọ pé sáàfáà yìí, ṣé òun gangan ní ń bọ Ṣàngó ni? Ṣé òun ní ń bọ̀gùn ni? Ntá àfáà mi ń bọ nínú yàrá tó gbé sínú ẹ̀ tí ń bọ nínú yàrá, àfáà mi lẹ́sùn nínú ilé tí ń bọ, àfáà mi ní oògùn nínú kọ̀rọ̀ yàrá tí ń bọ. Ó yẹ kí àwọn ọlọ́pàá, mo fẹ́ kí a fi àsìkò irọ́ bàbá Tinubu, a fi àsìkò irọ́ IGP, kí wọ́n fún àwọn ọlọ́pàá ní ọ̀dà kí wọ́n gbogbo ìmí ní ìran àfáà ni, ìran pásítọ̀ ni, Ìran oníṣẹ̀ṣe ni, láì ní sọ nǹkan kan fún wọn. Keep environment. So ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ sì wà online pẹ̀lú wa. Update tí mo kàn mo wá ni pé fresh ẹjọ́ ó sì wọ́n ti lọ sí kóòtù lénìí, ẹjọ́ ti dé kóòtù. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ establish kéèsì gangan ni. Mo nígbàgbọ́ pé àwọn tí wọ́n forí ko wọ́n pọ̀, torí àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ lọ o, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ lọ lábẹ́nú o. Àwọn tó máa forí kó kéèsì yẹn pọ̀ o. Àwọn ọlọ́pàá ń ṣe iṣẹ́ ìwádìí wọn lọ kó tó di pé kéèsì Abdulrahman kẹ́kẹ́ máa bẹ̀rẹ̀ sánsan, iṣẹ́ ó ti débì kan dúró. Torí pé òun nìkan kọ́ ni ó lọ o síbi tí ń lọ o. Bọ́yá ọ̀run ní ń lọ ní mi létí sọ, bọ́yá ẹ̀wọ̀n agbére ni yọ́ lọ kánú méjèèjì nínú kọ́ lọ ẹ̀wọ̀n agbére tàbí kọ́ lọ ọ̀run. Ṣùgbọ́n ẹni ó bá ti pààyàn, àfi kí wọ́n pa òun náà. Ẹni ó bá ti pààyàn, àfi kí wọ́n pa òun náà. So kí Ọlọ́run bá kó kún wa lọ́wọ́. Ààwẹ̀ ti dé o, ààwẹ̀ ti dé o, ààwẹ̀ ti dé. Free ìfitọ́rù tá a máa ń ṣe nínú ààwẹ̀, ẹni tí Ọlọ́run bá lò kó bá wa dá sí o. Bọ́jẹ̀tì wa nínú ààwẹ̀ ọdún yìí is ₦5 million. Títí táàwẹ̀ ó fi parí, a máa ń ra oríṣiríṣi oúnjẹ, ráìsì ní, ẹ̀wà ní, gàrí ní, so láti fún àwọn less privilege, àwọn opó, àwọn tí wọ́n fẹ́ gbà àwẹ̀ ṣùgbọ́n tí ò ságbára. Bá a ṣe máa ń pín nínú àwẹ̀ nìyẹn every Ramadan. Kódà a máa ṣe oúnjẹ tútù tá a máa ṣe ìsinú fún àwọn èèyàn títí nísìnú títí táàwẹ̀ ó fi parí. Bá a ṣe máa ń ṣe nìyẹn. Ẹni ó bá fẹ́ dá sí, ẹ lè pe nọ́mbà mi sórí 08036333313. So free iftar, so budget wa lọ́dún yìí is ₦5 million. Kò sí iye tó kéré o, kò sí iye tẹ́ ẹ fún wa bẹ́ẹ̀. Kódà bẹ́ẹ̀ ní ká wá gba oúnjẹ, á wàá gbà ẹ̀wà, ráìsì, spag, gàrí, indomie. So àwọn gbogbo àwọn nǹkan tá a máa ń pín nìyẹn. Ẹni Ọlọ́run bá fẹ́ lò fún wa, ẹ dákun, ẹ lè pè wá sórí 08036333313. Sujaif Foundation lórúkọ foundation wa, Sujaif Foundation, Sujaif Foundation, Sumratul Mu'minina wal Jamaa Foundation, Sujaif Foundation. So àkáǹtì foundation, ẹni ó bá fẹ́ dá sí, tọ́dẹ̀ fẹ́ fi nǹkan sákàǹtì foundation, kó bá wa dá sí lórí 00019195999, Jaiz Bank, 0019195999, Jaiz Bank, Jaiz Bank. Ẹni ó bá fẹ́ dá sí programu bá ń pa fóònù yẹn, ẹni ó bá fẹ́ dá sí free iftar, free iftar Ramadan program, free iftar Ramadan program nínú ààwẹ̀, ẹni ó bá fẹ́ dá sí, account number tẹ́lẹ̀ dá tẹ́lẹ̀ fi dá sí òun náà ni Sujaif Foundation account ni, foundation account ni 0019195999, Jaiz Bank ni, Jaiz Bank. So 0019195999, Jaiz Bank. So Sujaif ló máa gbé wá fún yín, Sujaif Foundation. Ìyẹn ni pé Sumuratul Mu'minina wal Jamaa Foundation, bó ṣe máa gbé wá fún yín nìyẹn. Sujaif ló kà máa gbé wá, abbreviation. Kọ́lọ́wọ́ bá wọ́n ṣe dáadáa fún ẹni bá wá fẹ́ pè wá tó fẹ́ dá sí, ẹ lè pè mí sórí nọ́mbà mi 08036333313. Wọ́n gbé 08036333313. Free iftar, free. You can support us by donating any amount of money.
Wọ́n wà lórí program. Ẹ pè wọ́n padà bóyá bí 1 hour 6 àbí 30 minutes.
So you can support us by donate for our free iftar in Ramadan, for Ramadan program. So this coming Ramadan program, if you want to donate, you can donate. You can donate food, you can donate money.
So ṣùgbọ́n our foundation account is 0019195999. My own personal number is 08036333313. Ọlọ́run ọba mọ́ ṣe wá lẹ́nu ẹbú o, má fa burú kàn wá o. Ọlọ́pàá máa kó everybody o. Àwọn tí wọ́n ti involve lórí ọ̀rọ̀ yìí, wọ́n pọ̀. Wọ́n ti, ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti wà ní court, ó lójú tá a lè sọ. Tá a bá tún rí any update tó yẹ ká ṣàlàyé fún yín, ká fi tó yín létí, a máa tún mú wá fún yín. Bẹ́ẹ̀ ni nọ́mbà mi nìyẹn, tí Warrior blog, ẹ ṣeun àǹtí mi. So nọ́mbà mi nìyẹn, 0803630. Bẹ́ẹ̀ ni nọ́mbà mi nìyẹn. So Ọlọ́run ọba ò ní fi wálẹ̀ o, a ní bọ́ sọ́wọ́ o, a ní sìrìn o. Ẹ jẹ́ á máa kí àwọn ọmọ wa nílọ̀, ẹ dẹ̀ jẹ́ ká máa sí wọn létí o. Asalaamualeykum wa rahmatulahi wa barakatu.